الرحيم. منها خلقناكم وفيها نعيدكم ومنها نخرجكم تارة أخرى. Àti wálé ayé wàhálà ni, àti gbélé ayé fìtínà ni, àti kúrò níbẹ̀ àdánwò ni, àti kúrò níbẹ̀ àdánwò ni. Ẹ̀dá ń wá lìjànà arákọ̀kú.
Arákọ̀kú.
Ọjọ́ mú wa mẹ́sìn kọ́rọ́nà lọ. Ẹ̀dá bá sáyé àfikọ́sọ̀rùn wa kí wá lìjànà láìkú. Àkí wá lìjànà láìkú. Allahu yarhamuhum. Allahu yukrimuhum. Allahu yab'asuhum fi ahsani suwari.
Allah.
Alimariu yabuni wayin nalima ọ̀tá yàtàríbù.
Masha Allah.
Lákínà máa kẹyẹ sùn yẹmútàdù lè rálí.
Allahu Akbar.
Hayatuna masalun alikati fi ajari.
Allah.
Law tastahid laha tanju min al-fashali.
Allahu Akbar.
Nufusuna kanaba tili aridi takuluwa ayawanu fili washinagidu ishata dahali.
Allahu Akbar.
Fallaha nasahalu lil amudadi khairatana ya Rabbana jud lana ikhlasu fil amali.
Amin ya Allah. Amin.
Ní ara tó rẹ̀ gẹ́gẹ́.
Kò ṣe fẹ́ ṣíṣètò rẹ̀ lórí ẹ̀dá o, kókòrò tàbí kó dùn ní. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahim. Inna lillahi wa inna ilayhi raji'un. Inna lillahi wa inna ilayhi raji'un. Inna lillahi wa inna ilayhi raji'un. A dúpẹ́ fún Ọlọ́run, a ṣe ìkẹ́ ìgẹ̀ fún Ànábì Muhammad sallallahu alaihi wasallam. A kí gbogbo ẹ̀yin ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ tẹ́ ń bẹ nílé àtẹ̀yin tẹ́ ń bẹ lájò. A kí gbogbo ẹ̀yin olóṣèlú o. A kí gbogbo ọmọ ọjà bà. A kí gbogbo ẹgbẹ́ òṣèlú pátápátá. Àwa kí yín nínú ẹgbẹ́ òṣèlú APC wípé ẹ kú ara fẹ́ra kù ẹni tó lọ. Alhaji Isiaq Abiola Ajimobi. Ajimobi ti lọ nìkan bí ìjẹrin tàbí ìjarun ni, ìjarun ni jẹjẹ àwọn tiẹ̀ ti pẹ́ díẹ̀. Wọ́n ní jẹjọ òní náà ló pé jẹjọ òní ní tọ́ làwọn èèyàn pè wípé Ajímọ̀bí ti kú, Ajímọ̀bí ti kú. Mo ní rọ ni, Ajímọ̀bí ò kú. Àwọn tí wọ́n ń pè mí pé Ajímọ̀bí tí mo sọ pé Ajímọ̀bí ò lè kú, bí mi ní bàbá mi ń kọ́, wọ́n ní ìyá mi ń kọ́, wọ́n ní kí assurance tí mo ní tí mo fi lájímọ̀bí ò lè kú. Wọ́n ní ṣé ó ní ìgbà tá Ajímọ̀bí ṣe é sí tí mo fi mọ̀ pé ò ní kú ni. Ṣé Ajímọ̀bí ò lè kú tẹ̀mí kúkú ń sọ torí pé ǹfẹ́ ó kú ni? Ṣùgbọ́n bẹ́ẹ̀dá fẹ́ kéèyàn ó kú, bẹ́ẹ̀dá ò fẹ́ kéèyàn ó kú, èèyàn ó padà kú náà ni. Ọ̀tá rẹ̀ kú adé oníbi ó so mọ́tò ní ọmọ lọ ni, àbí wọn náà mọ̀gbà tiẹ̀ ó dé. Ó mú mi rántí ìjọ kú Abacha.
Tí gbogbo àwọn èèyàn ń fò sókè pé Abacha kú o, Abacha kú, Ọlọ́run ṣeun o. Mo rántí tí bàbá mi Alhaji Asimiyu Adékúnlé Hamzat, bisimilahi kúlíhù ọ̀la, bisimilahi rahman rahim,
قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد
ولم yakun lahu kufuwan ahad. Wọ́n lámùsùn èèyàn, òpònú èèyàn ní máa ń celebrate pé ẹnìkan kú nígbà tó ọmọ ìgbà tí wọn náà lọ. Àìmọye ọ̀pọ̀lọpọ̀ tí ń pé nígbà lámọ̀ yín bá kú, òun ó ṣe nǹkan báyìí. Lámọ̀ yìí ò sì ní kú tó ń gbó fìfì lámọ̀ yín tó fẹ́ kú kó òun tó ṣe nǹkan tí ó fi lámọ̀ yín yẹn sá lọ. Ẹ dákun, ẹkún Ajímọ̀bí wo lẹ̀ ń sun àbẹ́rẹ́ at the age of 70? Kí lèèyàn máa ń ṣe láyé tájímọ̀bí ò ṣe ná? Dúkìá lèèyàn máa ń ní tí ò ní ní. Ó ti rọ́mọ, ó ti rọ́mọ ọmọ, ó ti wáyé, ó ti ráyé lò, ó wáyé, ó ráyé ṣe. Ṣùgbọ́n wàá sí ní ikú Ajímọ̀bí wípé bá a bá ti wulẹ̀ ká di ayé ọ̀hún mọ́wọ́ tó á padà jùlẹ̀ ni. Ẹni tí kò dí mọ́wọ́ yóò jùlẹ̀, ẹni tó dí mọ́wọ́ yóò jùlẹ̀. Ọjọ́ kan ikú òun gbogbo wa lọ. Bí tẹ̀mí ọ̀ Ajímọ̀bí bá jẹ́ ọdún 6 kan, ọmọ tí ìlé lu ọdún 6 kejì tán báyìí, yóò ṣẹ̀ṣẹ̀ lu 5 kejì kọjá. Ṣẹ̀rántí pé ìjọba tó wọlé ìpínlẹ̀ Ọ̀yọ́ ọ̀ṣẹ̀ lu ọdún kan kọjá ni. Èní náà ni ó jáde láyé àǹkó. Ebórí ipò Sani Abacha wà tí ikú. Àbí gbogbo ọgbọ́n tá a dá kí Yar'Adua ọmọ lọ sáré mi ẹ̀sùn ni. Ọjọ́ tọ́jọ́ bá gbogbo wa láàlú. Mi Hamzat àti gbogbo ikọ̀ mi akẹ́dùn ikú Ajímọ̀bí, ó sì bà wá nínú jẹ́ gidigidi nítorí pé ẹni tó lòun bá yàn jà ọdọ̀ ọ̀run káwọn tó parí ẹ̀. Àwọn ti sọ fún ẹni tí ọ̀dà lọ́run ni, àbí ẹ sọ fún tó bá dọ́dọ̀ Ọlọ́run tó jẹ̀bi kọ́. Mùsùlùmí àti mùsùlùmí ẹgbẹ́ rẹ ọ̀wá lẹ́mọ̀ parí ẹ̀ nìkan tó jìnnà. Máa kẹ́kọ̀ọ́ lára àwọn tó ti lọ. Ẹ̀yin olóṣèlú tẹ́ wá ń dupò lórí, jẹ́ ń bẹ̀rẹ̀ lórí gómìnà tó wà lórí ipò, Ẹnjìnìà Ṣèyí Mákindé. Ẹ̀kú ara fẹ́ra kù ẹni tó lọ, ẹ̀kú délé, ẹ̀kú ìdárò, ẹ̀kú ẹ̀yìn Ajímọ̀bí tó ti lọ. Òkú sunkún òkú, akásọlérí ń sunkún ara wọn. Àná náà kọ́ ni mo bá lórí social media tí mò ń sọ fún gbogbo àwọn onísọkúsọ propaganda, àwọn propagandist tí wọ́n wà nínú APC wípé Ajímọ̀bí ti dé, ọmọ ọlọ́dún 8 káàbọ̀, Ajímọ̀bí has been discharged. Ten Facebook, mo ní ẹ máa ṣàdúrà fún bàbá yìí. Àdúrà méjì ni bọ́lọ́n bá kádàrá kí wọ́n tún jẹ kàdíẹ̀ sí, kọ́lọ́n bá wa fún wọn lálàáfíà. Ṣùgbọ́n tí wọn ò bá ní jẹ kàdíẹ̀ sí mọ́ ipò tí wọ́n wà, kọ́lọ́n jẹ́ kí wọ́n bọ́ sí ìtẹ́wọ́gbà Ọlọ́run, àforíjì. Àwílànà bàbá ti lọ o. Idris náà ò ní bàbá mọ́, bàbá Abísọ́lá náà ti lọ, bí bàbá Oríyọmí ti lọ. Ẹ̀yin ọmọ Ajímọ̀bí, ẹ̀kún ekẹ́kùn mọ́ o. Ọ̀bẹ tí ò léèkù lódùn rè sápá, ọmọ tí ò ní bàbá lódùn. Ẹ má jìjà ẹbí, ẹ má fa gbogbo nǹkan mọ́ o, ẹ má fọwọ́ gbáyà mọ́ o. Ẹran tí ń bẹ láyà èèyàn téèyàn fọwọ́ gbá, bàbá èèyàn ni o. Ó mà ṣe o, ó ti tán náà nù. Ikú yìí tún nǹkan ṣe. Ah, kábíyèsí Olódùmarè, ẹ mọ gbogbo òkú máa bọ́ ọkú, ẹ mọ kúrọ́ọ̀sì kápẹ́ẹ̀tì kìíní sí. Àwọn òṣèlú ọmọ sá kiri báyìí, wọ́n mọ sá kiri báyìí. Àwọn kan lè sá kú ònú ẹgbẹ́ kan, wọ́n sá lọ nú ẹgbẹ́ kan. Wàhálà ó tún wá ṣẹlẹ̀. Ta ni ọmọ jẹ́ lídà ẹgbẹ́ APC lọ́yọ̀ State báyìí? Wọ́n tún wá bẹ̀rẹ̀ sí ní ọ̀rẹ́ wàá dọ̀tá àti ẹjọ́ pàdé wọn fẹ́ gbẹ̀mí ìjà, wọ́n wàá dọ̀tá ara wọn báyìí. Nígbà wọn bá wá ń jà yẹn, wọn wá ní fúnra wọn làákàyè wípé ẹni tí àwọn ń wò lókè òun ló ti lọ yìí o. Wọn ò ní rán wọn fúnra wọn làákàyè pé bẹ́ẹ̀ ni ń ṣe lọ ni làwọn náà lọ. Ikú tó ṣe wá sí o báńkì òkè ká tún kẹ́kọ̀ọ́ díẹ̀ sí.
Ikú tó gbédè yóò fi ṣẹ̀sín o. Ah.
Onígbẹ́kúdé ẹ ó padà lọ.
Allahu Akbar.
Òkú mọ́ ọjọ́ nìyẹn pé gbogbo ọ̀yẹ̀kú ọ́ padà kú. Babátúndé pẹ̀lú Ìyábọ̀dé o, tàwa ní ọlọ́ tí ó tún bọ̀ mọ́.
Allahu Akbar.
Àsàrà ìlú kì í lògùn rẹ̀.
Oògùn rẹ̀.
Tá lọ́mọ oògùn kan tọ̀rọ̀ kú. Àṣepọ̀ yóò wù tẹ́ ẹ̀ dádì mú o. Ikú bá ti dé ló ti pin.
Allahu Akbar.
Básìkò ẹ̀dá bá ti tó. Màláìka ikú ọ̀wọ́lé. Ánìlámọ̀yìn ọmọ lámọ̀yìn. Ìrìn àjò ikú kan ẹ̀. Gbéra nílẹ̀ kó gbẹ́rù rẹ̀.
Èèyàn bá kú téèyàn ń
Èyí tó lò láyè ti tó.
Ronú. Tó ti kú kéèyàn ronú ara èèyàn ni. Téèyàn rẹ bá lọ tó ń ronú inú ara rẹ, onítọ̀hún ti lọ́n tiẹ̀, ó ti ṣe tí ó ṣe irreversible, kò ṣeé change mọ́. Ọlọ́run nìkan lọ́lẹ̀ ní wa lọ́dọ̀ àti ó tó bá ń gbé kinní wọn ókè ókè bá ń gbé òkè.
Kòtò tí a gbé wọn sí. Bẹ́gbẹ́ bá ń rò wọ́n, ta ló lè sọ o? Kò sì ṣeéṣe ká tún wọn sí. Ọ̀rọ̀ rẹ̀ kà mú wá sí. Báwa tà ń láyé ká ronú.
Ká ronú.
Bóun tó wù wá la lè jẹ́ o. Òkú ní ọgbẹ̀yìn orúkọ wa.
Allahu Akbar.
Bókú bá ti gbé ara mi. Tágbé gẹ̀ẹ́gẹ́gẹ́gẹ́ tábù pẹ́lẹ́. Àwọn kòkòrò wọn papọ̀ jẹ́ o. Àwọ̀ tí ń gùn ẹ̀ ká fura.
Allahu Akbar.
Àṣekú ti tó ní wáàsí. Báyé lọ́jà ọ̀run sánilé. Bó tilẹ̀ wù ká gbádùn tó a ó padà fààyè lẹ̀ lọ. Bójò bá sú, òjò lè rọ̀ o. Bó sì wo òjò, ó lè sọdá. Òjò tí ń rọ̀ tí ń jẹ́ dùnnú. Ẹlòmíràn ní ń jẹ́ nira. Ká fi wé gbèsè ayé ẹ̀dá. Ó lè ṣàìsàn kó tó relé. Bọ́ba tún ọba Olúwa mi o. Ikú lè pẹ́ dá tí ọ̀rẹ́ o. Ikú ní sọ̀lẹ̀ ọ̀làdòfo. Gbogbo ń tó rò kó gbé pamọ́. Wọ́n bá sunkún dárò tán o. Ìpè láàmú yìí wá ti lọ. Àwọn ẹbí ó jókòó pàdé. Wọ́n pọ̀ mọ́ rẹ̀, wọ́n á pè yàwó. Wọ́n ní dúkìá rẹ̀ dáná o. Ẹ ṣàlàyé ká pín bó ṣe yẹ. Bíyàwó òkú bá yàrí. Wípé wíìlì la fẹ́ tẹ̀lé. Wọ́n ní dúkìá ọmọ àwọn o. Ìyàwó pẹ̀lẹ́ dọ̀wọ́ rẹ̀.
Allahu Akbar.
Ìgbà yẹn ló kó ọ̀rọ̀ dìde. Yóò wá máa bùkábà máa jẹ́. Ohun tí mo jìṣẹ́ jìyà ṣe o. Làwọn ẹbí ń jà sí lẹ́yìn mi. Bọ́mọ tí ó jogun ó tí ì gbọ́n. Owó tó rò kó kó pamọ́. Nígbà wo lọ́mọ fẹ́ jogún o? Àṣírọ́ láyé kọjá nǹkan. Lálá tó lókè ọ wàlẹ̀ ni. Kí ni kàrà?
Ẹ̀fẹ́ tán o, àwọn tí wọ́n bá jẹ́ àwọn ọ̀rọ̀ tí ẹ̀ ń gbọ́ yìí, ó ti kú ti lọ. Ajímọ̀bí ò lè kẹ́kọ̀ọ́ mọ́ lórí tí mò ń sọ yìí. Kúnlé Hamzat ò lè kẹ́kọ̀ọ́ mọ́ lórí tí mò ń sọ yìí. Lam Adésínà ò lè kẹ́kọ̀ọ́ mọ́ lórí tí mò ń sọ yìí. Awólọ́wọ̀ ò lè kẹ́kọ̀ọ́ mọ́ lórí tí mò ń sọ yìí. Yar'Adua ò lè kẹ́kọ̀ọ́ lórí tí mò ń sọ yìí. Abacha ò lè kẹ́kọ̀ọ́ mọ́ lórí tí mò ń sọ yìí.
Àwa tá a kù láyé, àwa tá a ti lọ, àwa tá a ń pò, àwa tá a fẹ́ jẹ́ nǹkan láyé, àwa tá a fẹ́ gòkè, bó o ní sọ̀ọ́ bá tẹnìkan jẹ́ kó o lè bá àrókè lọ, sóòkùn nǹkan ní nǹkan mọ́ tiẹ̀, sọ̀ọ́ wá gbára káàkiri ayé, tó o kọjá àyè rẹ, nítorí fi máa wò ó pé kó ọmọ kọjá àyè rẹ rèé o. Àwọn tí ò kọjá àyè wọn, àwọn wọn ń lọ yìí o. Àwọn tí ò jẹ nǹkan ní àwọn ni wọ́n ń lọ yìí o. Àwọn tí ò bu nǹkan ní nǹkan mọ́ tiẹ̀, àwọn ń fayé lẹ̀ yìí o. Àwọn tí wọ́n kò dodo ṣe, àwọn ni wọ́n ń lọ yìí. Àwọn tí wọn ò fi gbé ayé tí wọ́n bá tọ́mọ nìkejì jẹ́, àwọn náà ń lọ yìí o. Àwọn tí wọn ò fi ipò wọn sẹni ẹlẹ́ni dẹni lẹ̀, àwọn ni wọ́n ń lọ yìí o. Àwa ń bọ̀ sí bọ́ sí ẹni tó bá tó wá lóko rẹ̀ láti bá tọmọ nìkejì jẹ́, yóò wá wà níwájú Ọlọ́run. Ah, ó mà ṣe o, ó mà ṣe o.
Gbàṣẹ O. Káyọ̀dé fàyè sílẹ̀ lọ.
Ó mà ṣe o.
Àṣelálá tó lókè ọ̀wà lẹ́ni.
La ilaha illallah.
Kí ni kàrà, kí ni fàárí, ohun tí ń gùn ẹ̀fẹ̀ tán o. Ìwọ tí ń gùn náà padà lọ. Àwọn tàlà la pàṣẹ tó sì fi ìwà rere ṣèlú.
Àwọn bẹ́ẹ̀.
Owó múrítà láǹnú owó ní kò tó padà lọ. Yar'Adua fẹ́yànjú.
Àbí?
Orílẹ̀-èdè ikú ọjẹ́ sẹ́rí pé ọ̀dà ikú o. Àfi ká tàjí àfúrá sọ̀yẹ káwọn Yar'Adua kú.
Àbí?
Àjẹ́ndà ti tán, ikú gbé àjẹ́ndà lọ́rùn. Olórí òní ẹ̀kọ́ ṣe wọn, àwọn tí ń kówó lọ lúwèbó. Owó mẹ́kúnnù tẹ́ ó yẹ kó ti tó níwá ìgbésí àbá bó ṣe lọ.
Wáàsí ni o.
Sani Abacha dé ipò àṣẹ. Kálukú mọ bó ṣe lọ́lá. Ó fi sọ́jà yíra rẹ̀ ká o. Gbogbo bó ṣe tó padà lọ ànílálá tó lókè ọ wàlẹ̀ ni. Kí ni kàrà hàn, kí ni fàárí? Gbogbo tí ń gùn ẹ̀fẹ̀ tán o.
Àwọn tá à ń sọ̀rọ̀ yìí náà ń lọ́jọ́ kan o.
Ìwọ tí ń gùn náà padà lọ.
Àwọn tá à ń sọ̀rọ̀ yìí náà ń lọ́jọ́ kan o.
Sàràkí ọ̀gá olóṣèlú.
Ìwọ tó ń gbọ́ mi náà lọ́jọ́ kan o.
Ní Kwara ṣe Sàràkí.
Gbogbo aláìlọ́jọ́ kan ẹjẹ́ máa yẹ sí ọwọ́ wa wò ní o.
Ọmọ Mùtárù bá ti wọ̀lú.
Ariwo ti kú o, kò sí èrè o.
Kálukú lọlé lókè nù.
Ariwo ti kú ọ̀gbọ́ orí ọjọ́ ti kú ọ̀dàrú ọjọ́ ẹ̀ ló pé o.
Ẹ wá já lọlé lókè yẹn.
Kò kú torí pọ́sẹ̀ nìkan o, kò kú torí pé kò sí èrè o.
Ká tún lọ pàdé Sàràkí.
Ó kú torí lásìkò ẹ̀ tó ni o.
Ó ṣe pé ikú mẹ́nìkan o.
Ọ̀rọ̀ gbọ́n dá sí ní ọjọ́ tiẹ̀ náà bá tó o. Ẹ̀yin tẹ́ ń ṣèjọba, ẹ̀yin olóṣèlú, ẹ̀yin abẹ́sìnkáwọ́ wọn, ẹ máa rán wọn létí òní,
Kò yẹ kó pàrọ̀ Sàràkí nítorí àánú aláìní. Ọ̀pọ̀ èèyàn ló kú lógún.
létí òní. Ẹnìkan ní COVID-19 ló pa Ajímọ̀bí. COVID-19 ò lè pa Ajímọ̀bí.
Síbẹ̀síbẹ̀ ó padà lọ.
COVID-19 lójú àgbà, ta ní jẹ́ COVID-19 èkó tó kú?
Sàràkí ló di tànú Adédìgbò nìbàdàn
Oṣù náà.
Sẹ́nẹ́tọ̀, ta ní jẹ́ COVID-19?
òṣèlú
Ọlọ́run ní adìẹ, Ọlọ́run ní gbogbo wa.
pàṣẹ
Káwọn adìẹ rẹ̀ ńlẹ̀ ni ẹ̀yin lẹ́ ń pè wọ́n ní nǹkan.
ìṣẹ́ni tí ó ní tẹ̀lé.
Kí ni Ajímọ̀bí wájú Ọlọ́run? Kí ni Abba Kyari wájú Ọlọ́run? Kí ni Ọ̀ṣínáwọ̀ wájú Ọlọ́run àtàwọn míì tó ti lọ? Adìẹ Ọlọ́run ni wọ́n. Ó ń kó nǹkan ẹlẹ́ níbẹ̀ yìí náà ṣe ń kájí ẹnu kùkú lọ́lọ́run kó wọn lẹ́ bá ń gbé òkè, bá ń gbé òkè. Ó ń kó nǹkan ẹlẹ́ ni.
Ó ṣe wá ló gbà tó wá. Òbí tuárì lọ gbẹ̀yìn fún Babátúndé ọmọ Díyàgbọ́n.
La ilaha illallah.
Àwọn òkè tán ti kọjá. Wọ́n ronú pàbọ́n ò ṣe ṣèlú o. Ẹ̀wò bá ṣe fẹ́ tún lu ṣe àṣelálá tó lókè ọ̀wàlẹ̀ ni. Kí ni kàrà hàn, kí ni fàárí?
Fáàrí èmi gan ilẹ̀ ẹ o, ilẹ̀ ni, ilẹ̀, ilẹ̀ àti tèmi àti ilẹ̀ ni wọ́n fi pamọ́ ní ilẹ̀ ní ilẹ̀ ní ọ̀padà dà, ilẹ̀ ló ti wá, ilẹ̀ ní padà lọ.
Ohun tí ń gùn ẹ̀fẹ̀ tán o. Ìwọ tí ń gùn náà padà lọ. Ṣé wọ́n dá màwá líyùlá? Ó ní mi mà kárí Kásẹ̀ tíra kásẹ̀ wá sí i. Lórí bàrí ayé mọ̀ wọn. Ó yẹ ká jọ̀la mímọ̀ pé wọ́n tàn mọ́lẹ̀ sínú ayé. Àsàrà ìlú dé ó pé bàbá o. Òwò mímọ̀ ó ti mú wọn lọ.
Masha Allah.
Ṣéun Kàmáàlì Àlì Àdàbí. Bàbá ò ní ìwà tútù pẹ̀lẹ́. Ọmọ kéwòn bá ò ṣe kàtán o. Mufti àkọ́kọ́ nílọrin. Òfútù fẹ́ tẹ̀ láyé.
Ajímọ̀bí, ẹkú ẹ̀yin bàbá, ẹ̀yin wọ́n da, ẹ̀yin wọ́n da, ẹ̀yin wọ́n da. Òye ọ̀la á ti sẹ́yìn èpè mọ́ wọn lẹ́nu. Òye ọ̀la á ti gbé wọn lẹ̀, á gbé wọn lẹ̀ tán pẹ̀lú aṣọ, á tún dẹ́ báyìí, á fẹ́ gbaṣọ lára wọn, á fẹ̀gbẹ́ wọn lélẹ̀ bí ọ̀tún, wọ́n kọrí wọn sí kíbla. Òye ọ̀la, bí gbogbo ayé bá kírun sí èèyàn la, kò sẹ́ni ó gbọ́dọ̀ sùn sínú sáré. Bí bá kírun sí èèyàn la, kò sẹ́ni ó gbọ́dọ̀ sùn etí sáré rẹ̀ lálẹ́ tí ó kó torí pé ó nífẹ̀ẹ́ rẹ̀ ni. Kálukú ó wọlé lọ sùn ni, yóò wá kà wọ́n nìkan. Ẹ̀yin ẹ̀sẹ̀, ẹ̀yin dà, ẹ̀yin special adviser, ẹ̀yin commissioner dà, ẹ̀yin alábàá ọ̀ ó mà ṣe o. Ẹkún ara mi ní ń pa mí, èrò ara mi ní ń bà mí. Tí n bá ronú business mi tó lè mówó wá, pé tí n bá ṣe báyìí, tí n bá ṣe báyìí, 10 million tẹ̀ mí lọ́wọ́, láti 10 million yóò di 20 million, 20 million ó mọ̀ ní padà 100 million. Ń wàá kọ́lé bí ń kọ́lé bí bẹ́ẹ̀ mi ṣe máa ronú nù, bí n bá wà rò lọ tán ẹgbọ́n náà. Ìmọ̀ kú, nígbà ju gbogbo ẹ̀ lẹ̀. Ọwọ́ ìmọ̀ kú lásán, ìmọ̀ dẹ́rù bà mí ni. Ìmọ̀ kú, ìmọ̀ dẹ́rù bà mí ni. Sẹ́yìn rántí ikú ṣá? Sẹ́yìn rántí pẹ́ kú? Àwọn kan jubilate pé Ajímọ̀bí kú. Orí jubilation ẹlẹ́lòmíì ó kú lé. Ẹ mọ̀ pé bí Ajímọ̀bí wọlé ìbò, nínú àwọn tí ń jubilate pé Ajímọ̀bí wọlé Akálà lọ, àwọn míì ò díjọ́ wọn búra fájímọ̀bí, wọ́n kú, wọ́n ti máa kíra wọn káàbọ̀ báyìí. Ìjọ Ajímọ̀bí wọlé ẹlẹ́ẹ̀kejì, àwọn kan jubilate kó tún wọlé. Níbi jubilation náà kú, wọ́n ti lọ. Àwọn tí ìṣèjọba Ajímọ̀bí tó sọ dèrò ọ̀run orí bọ́yá ẹ advice wọn lọ́nà tí ọ̀tọ̀ àìsí torí kíní yẹn wá jẹ́ kẹ́lòmíì ọgbẹ́mìí mì kó kú dànù. Àwọn tá a wó ṣọ́ọ̀bù wọn tí wọn ò lè survive ẹ̀ tán fi kú. Àwọn tí policy wa tó gbẹ̀mí wọn. Àwọn mẹ̀kúnnù tá a ríran rí tó yẹ pé nítorí péjọba wa ò ríran rí wọn, wọ́n ti àsìkò yìí ni wọ́n wàá sí record, wọ́n wàá máa béèrè. Ẹgbọ́n náà, kí là ń dùn nínú ipò wèrè, ipò rẹ́dẹ̀ẹ́dẹ́ tí wọ́n pè pò gómìnà ìgan? Kí là ń dùn nínú ipò rádaràda tí wọ́n pè pò president gan? Ipò tí wọ́n mọ̀ sí ọ̀ràn tó ọ̀dá sí Ọlọ́run. Ìgbà tájímọ̀bí kú ní òtò mọ nǹkan míì. Ìgbà bá ṣìwé hàn ní òtò mọ̀ràn míì tí wọ́n dá sí lọ́rùn tí ọmọ ọwọ́ mẹsẹ̀ ń bẹ̀. Kábíyèsí Ọlọ́run. Ah, Ọlọ́run, kò sì wá fájímọ̀bí ń time díẹ̀ sí. Kó sì wá ríran ráwọn bí ó kù sí mi, kó sì wá tọrọ àforíjì ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ rẹ kó tó lọ. Kó sì wá fún láǹfààní, irú àǹfààní tí àwọn Abdulsalam Abubakar ní tí wọ́n fi padà di tẹ̀bílíìgì, tí wọ́n fi gbogbo orun fi di funfun báyìí láwọn èyí tá a rí tá a lè ṣe tá a rí níta gbangba.
Tí
tí wọ́n fi wá dẹ tí wọ́n fi wọ́n ṣe peace ambassador káàkiri. Kó wá fún wọn ní gbogbo tí wọ́n ti kó jọ, èyí tí wọ́n fọmọ aláìníyàá, èyí tí wọ́n fọmọ òrukàn, èyí tí wọ́n fi tọrọ sójú ọ̀nà Ọlọ́run, tí wọ́n wà á rí pé kò sí nǹkan kan mọ́ tí wọ́n fi wá bá ọ. Ọlọ́run, àtú ọ̀sẹ̀ o, àtú ọ̀sẹ̀ o. Wàá fún Ajímọ̀bí láǹfààní ẹ̀kan sí i. Kírú hospital tí wọ́n gbé lọ lẹ́kọ̀ọ́ tó kú sí, kírú rẹ̀ ó wà ń Bàdàn, kí wọ́n wá sọ pé hospital ńlá kan tó wà ń Bàdàn ni bàbá kú sí. Ẹ̀yin tẹ̀ ń ṣèjọba Ajímọ̀bí lọ o, kọ́lọ́n kó bá wa foríjì wọ́n, kọ́lọ́n kó bá wa kẹ́ wọn. Gbogbo bí wọ́n bá kù sí, Ọlọ́run ìwọ nìkan ló pé o, dákun bá a ṣàmójúkúrò fún wọn. Wọlá wípé a ṣe yẹ̀yẹ́, à ń rán àwọn tó kù ń bẹ̀ létí kí wọ́n ṣe làákàyè ní títí tájímọ̀bí wa ìjà ló ń Hamzat jà. Ìta ń sọ náà mo tún tún sọ yìí o, kò sì síjà mọ́, ẹ̀kọ́ là ń kọ́ra wa. Torí mi náà lọ ń jọ́ kan, inú mi ọ̀wà àbíkú. Torí kí ni èmi ní làákàyè? Ọlọ́run dá mi pé ó jẹ́ mọ̀ ìyàtọ̀ láàrin kéèyàn ó kú àbí kó wà láàyè. Ní máa jubilate pé èèyàn kú. Ṣé mo ní làákàyè? Ṣé kìí ṣe kọ́ rẹ̀ mí sá kí n máa jubilate pé ẹnìkan jáde láyé? Tí wọ́n pé bí mo bá kú òun bíbí wọn délé mi, mi ò mọ̀. Bí èmi náà dàárọ̀ ọ̀la mi ò mọ̀. Àìmọye àwọn tó ti kú lónìí kájímọ̀bí ó tó kú. Àìmọye àwọn tí ó tún kú láàárọ̀ ọ̀la, àwọn ìyàwó tó tún kú lọ́wọ́lọ́wọ́ báyìí.
Sájìmọ̀bí ọ̀wá aráyé lónìí. Èèyàn kú at the age of 70, wọ́n ní wọ́n ń fi kú yọ, wọ́n ń ṣe yẹ̀yẹ́ wípé ó kú at the age of 70. Ọ̀dà sí bàbá tèmi 70 kó tó kú, àìmọye tí ò tí 70 lónìí kó tó kú kọ́. Ọ̀dà sájìmọ̀bí ò tiẹ̀ wá ṣe nǹkan kan ni. A lè gbàgbé Ajímọ̀bí. Mọ́tò ńlá gbàbẹ̀, mọ́tò ńlá ò gbàbẹ̀. Sáà lè gbàgbé afárá abẹ́yẹfò tí ń bẹ Mọ́kọ́lá ni? Sáà lè gbàgbé kíní kan bridge tí ń bẹ Restoration bridge jà ní?
Restoration.
Sáà lè gbàgbé àwọn ọ̀nà fẹ̀rẹ̀gẹ̀jẹ̀ fẹ̀rẹ̀gẹ̀jẹ̀ tó là ń gbà tó ń ṣèjọba? Sáà lè gbàgbé tí ọ̀wá ṣe nǹkan kan náà ni? Kí kú ṣe pé ò ṣe nǹkan kan, ọ̀ràn, wàhálà, ìdààmú, fìtínà tí ń bẹnu kájọ́ lórí yìí náà ni. Fìtínà tí ń bẹnu kájọ́ lórí yìí náà ni. Béèyàn bá mọ wàhálà tí ń bẹnu kájọ́ lórí, wọ́n sì máa fi pọ̀ ń lọ, yóò sì máa sá fún un. Ẹ̀yìn sì tún ti ń pìpì alẹ̀ báyìí. Ẹ̀mí tí ọba bọ́ ni ọ̀bọ̀ ẹ̀ sá sí gómìnà, ẹni tí ọba kú ni ó kú ẹ̀ sá sáà rẹ̀. Ẹ̀ tún ti ń scheme káàkiri, bẹ́ẹ̀ ṣe ń forí gbárí lẹ́fọ̀ tó ń gbọ́ tún ṣé kí ti yín ó lè bá a ta ẹ mọ́ bá a bọ̀ náà. Bí gbogbo ń tẹ́ àwọn tó dì mọ́wọ́ lánàá ṣe náà lẹ́yìn náà fẹ́ dì mọ́wọ́ tẹ́ fẹ́ kú dànù báyìí. Tọ́ abá ẹbí Ajímọ̀bí, abá wọn kẹ́dùn o. Ìkẹ́dùn kan ò sì sí, a kí wọn kú ara fẹ́ra kù ẹni wọn tọ́ lọ ni. Bọ́ ọba pẹ́ láyé tó tó tọba gbéná kárí ọba pọ́npọ́ jokolo, tó ọba dàgbàdàgbà tó tó ti Joseph Mẹ̀túsẹ́là, ọ́ fàyè ilẹ̀ náà ni. Àbáníkù ò ṣe ń rè, àbáníkù ṣe mistake, àbá máa sọ̀rọ̀ burúkú síkú bí ẹ bá ṣe wípé Ànábì Muhammad
Sallallahu alaihi wasallam.
Ó ti lọ. Èmi ní ìbá lìjà àwọn tí ìbá bú pé kí ló dé tó pa Ajímọ̀bí wọn ọba bàbá tèmi náà ṣáájú àkókò yìí. Ẹ̀yin ọmọ Ajímọ̀bí lónìí mọ̀ ní yá yín ti dopò. Òní yìí náà ni, òní yìí náà ni. Bí Florence bá wà lẹ́kọ̀ọ́, ọkọ rẹ̀ ó ti wà lọ́nà Ìbàdàn báyìí. Àfi bọ́ bá fẹ́ sopó lẹ́kọ̀ọ́ lókù, kò sì ní fẹ́ sopó lẹ́kọ̀ọ́ torí Ìbàdàn ni ìpínlẹ̀ Ọ̀yọ́ ń bì lọ́kọ rẹ̀ ti jẹ gómìnà. Wọ́n ti wà lójú ọ̀nà báyìí. Kí wọ́n mọ̀ kí wọ́n lé wọn láàárọ̀ ọ̀la o. Ẹ bọ́ bàtà sẹ́nu ọ̀nà kẹ́ ẹ wọlé, kẹ́ ẹ ní kó ara fẹ́ra kó ẹni tó ti lọ. Òkú tó ti kú tí ò lè wẹ̀yìn mọ́, ẹni tó lọ tí ò lè padà mọ́. Bá a bá sunkún sunkún tó jú ọbọ̀, kò ní kẹ́ni tó ti kú ọ́ padà jí. Bójú wá sì lè kokoko bíi pé kọ́ mọ́ kú, kọ́ mọ́ kú. Básìkò Ọlọ́run ọ̀bá tó kò ní kú òlókè ìpẹ́. Ẹ kí wọn, ẹni ẹ kú ara fẹ́ra kú ẹni retọ́ lọ o. Òkú ń sunkún òkú ní gbogbo wa, akásọlérí ń sunkún ara wọn. Ẹni tí ò tí ì kú tí ọmọ kú tí ó pa òun nígbà tí coronavirus dé. Bọ́lá àwọn kan tó mú tó padà fi wọ́n lẹ̀, kí ló dé tí ọ̀pá Ajímọ̀bí lẹ̀ títí tẹ́ lọ? Ó túmọ̀ sí pé corona kọ́ ló pa Ajímọ̀bí, ọba tó la Ajímọ̀bí ló pa á. Ọba tó lè mí náà ni ó pè mí, ọba tó nìwọ náà ni ó pàwọ̀. Ìgbà tí kú òde ẹnìkan ọmọ iná ẹ̀ ní òjá máa dirú rẹ̀ lẹ̀. Ẹ sì mọ́ gbàgbé tánàbí Muhammad sallallahu alaihi Oníbàbá jí ká máa dirù bíi páàní dalẹ́.
Sallallahu alaihi wasallam.
Bàbá tó ti fẹ́ sùn lálẹ́ tún dirù ẹ̀ bí kò ní jíjọ́ kejì. Ẹ tí bá ń di báwọn lọ bẹ̀rù Ọlọ́run. Kò ní gbogbo ayé kó nǹkan jọ, kò ní máa kó tọ̀tún mọ́ tòsì. Ìyẹn ẹ̀yin tẹ́ ẹ wà láyé là ń bá wí o. Ìṣètẹ̀ tó ti lọ ṣe mọ́tàn yín. Èèyàn máa Ajímọ̀bí, ẹ ní bàbá mọ́ o, bàbá yín ti lọ o. Ẹ ní bàbá mọ́ o, bàbá yín ti kú o. Bá a fà á lóyin, ìyá nìkan ló kù tẹ ní lókè èpè. Ọlọ́run jẹ́ ìyá yín ọpẹ́ fún yín o. Àsìkò yìí lẹ́ mọ̀ tí ń jẹ́ pé kò sí bàbá láyé mọ́. Gbogbo àwọn tí wọ́n máa ń pọ́n yín lé, àsìkò yìí lẹ́ mọ̀ pé torí bàbá yín ni. Gbogbo àwọn tẹ́ sẹ́wọ́ sí tí wọ́n sáré wá gìrìgìrì, àsìkò yìí lẹ́ mọ̀ pé torí bàbá yín ni. Gbogbo àwọn tẹ́ pè lẹ́ẹ̀kan tí wọ́n pè yín lẹ́ẹ̀mẹ́wàá, àsìkò yìí lẹ́ mọ̀ pé ìkẹ́ ń dá lóhùn bàbá yín ni. Wọ́n léwé ní bẹ lórí iṣu tá à ń bọ̀wọ̀ kàìnkàìn. Ewé ti kúrò lórí iṣu o, kàìnkàìn náà ó ti di pátákùn lásán lógún oko. Mo wá kí yín o, ẹ gbáradì, ẹ múra fún challenges ayé, ẹ gbáradì, ẹ múra fún àdójúkọ dúníyàn. Ẹ̀yin kọ́ yìí, ẹbí mi àti yín la jọ ń wúra wa yìí. Ẹ̀yin tẹ́ ẹ bá gbọ́, ẹ fi tún ẹ létí. Ẹni mo kí wọn kú dèní o, mo kí wọn kú ara fẹ́ra kù. Ọlọ́run ó foríjì bàbá o. Nítorí lẹ ti gbọ́, wọ́n kàròyìn lónìí, kàròyìn lọ́la. Àwa lè gbọ́ pọ́ possible kọ́ mọ̀ sí ọmọ MKO Abíọ́lá nínú àwọn tí ń tukọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, kọ́ mọ̀ sí ọmọ Moshood Kásìmọ̀ Ọláwálé Abíọ́lá nínú àwọn tí ń tukọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀dà sẹ́bọ̀dá Kọ́lá ọ̀kàwé ni àbáwọn àbúrò wọn ni wọn ò lẹ́kọ̀ọ́ Western education? Kí ló dé tí ò sí kankan nu wọn ń bẹ̀? Ẹ̀ mọ́ bíra yín. Èmi ọ̀dà yín lòun pé bàbá wọn tọ́ lọ ni, torí ọ̀bẹ tí ò léèkù lódùn rè sápá, ọmọ tí ò ní baba lódùn mú rẹ̀yìn odi. Ẹ̀yin ọmọ bàbá wa Ajímọ̀bí, ẹ ti dìlẹ̀kùn tí ọ̀la lùgbàgbà ẹ jẹ́jẹ́ báyìí o. Tọrọ ọmọ tí ò ní baba ìwọ̀n ní jìjà ìbímọ. Ẹ jẹ́ mọ́ dágbére, àájọ pàdé Níbi tá a ti wá sin bàbá, coronavirus tí ò ní já pọ̀ níbẹ̀ yìí náà ní àbájọ wà ń bẹ̀ ni. Ṣùgbọ́n o, àwa kẹ́dùn. Ògo ńlá l'Ajímọ̀bí jẹ́ nípínlẹ̀ Ọ̀yọ́, ògo ńlá l'Ajímọ̀bí jẹ́ nílẹ̀ Ìbàdàn. Ṣùgbọ́n kì í sọmọ kékeré ló kú o, àgbàlagbà ló kú. Ìparí ọ̀rọ̀ mi ni pé òkú tí ọ̀bá balẹ̀ jẹ́, ọmọ rẹ̀ ó rekende ní ọmọ Ajímọ̀bí. Ẹ mọ́ rekende nso, ẹjọ́ ọ̀tún, ẹjọ́ òsì, ẹjọ́ wájú, ẹjọ́ sẹ́yìn. Bàbá jẹ́ inna lillahi wa inna ilayhi raji'un. Má ṣe o. Bísímìlá.
Báwa tún bẹ̀ sí.
Bísímìlá kúrò àlà fún Alhaji Isiaq Abiola Ajímọ̀bí, gómìnà àná nípínlẹ̀ Ọ̀yọ́, ẹni tọ́lọ́run ọba tó ní ẹ̀mí rẹ̀ tó mú ọ̀dọ̀. Bisimilahi rahman.
الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
La hawla.
ولا قوة إلا بالله العظيم.
Mo ṣe tèmi, mo ṣojúṣe mi pẹ̀lú àníyàn tó yé mi àtọlọ́run. Ibi tó o bá tú sí ìwọ́nu Ọlọ́run. Sàlámù àlékún.
Ọlọ́run dákun tètè bá wa tún bẹ̀ ṣe ò, dákun tètè bá wa tún bẹ̀ ṣe.
Níbi ọmọ lọ̀rọ̀ wa kù sí.
Dákun tètè bá wa tún bẹ̀ ṣe ò, dákun